Padà, ẹ̀yin ará ilé láti ìgboro lọ́hùn-ún, mo lérò pé ẹ ti rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí Bùkọ́lá ọmọ Razak tí ó tún mú wá sí ìrántí wa lónìí. Ṣé ẹ sì mọ̀ pé èmi mo sọ wípé kò ní dá ká kó àṣà àtìṣe ilẹ̀ káàárọ̀ òjíire dànù, kò ní dá ká sọ di ohun àfihẹ́yìn tí eégún fi ṣọ. Nítorí náà, gbogbo ohun tí a ti kọ́ náà ní ká rí i dájú wípé à ń mú un lò, kó mọ́ di wípé wọ́n sọ fún wa ń ta wípé bó o ní táwa máa sọ pé, "What are you saying?" A sọ wípé èdè èbó ò dáa, ṣùgbọ́n kò ní dá ká sọ èdè abínibí wa, èdè bàbá wa, kò ní dá kí a sọ dànù. Ẹ wá gbọ́ abala tí àkọlù báyìí náà ni abala bó ṣe ń lọ, tó sì jóun náà ni a fi mọ ká ẹsẹ̀ ètò lónìí tí àlejò wa ti wà ń kalẹ̀. Mo ti sọ síwájú lẹ́ẹ̀kan pé àlejò wa ti wà ń kalẹ̀, ṣùgbọ́n kó tó wá di wípé màmá fi ojú àlejò wa hàn, kí gan ni nǹkan tí a mọ̀ sọ̀rọ̀ lé lórí lónìí? Òun náà ni ìyàtọ̀ láàárín ìhùwàsí àwọn màjèsín láyé àtijọ́ àti láyé òde òní. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé bí àwọn màjèsín ìgbà bí wọ́n ṣe ń hùwà, ó yàtọ̀ sí bí àwọn màjèsín tìsín yìí ṣe ń hùwà, torí ẹ mọ̀ pé màjèsín náà ni Olúgbénga, ìwà rẹ̀ sì rèé kò yé mi, tí mo sì mọ̀ pé ẹ̀yin ará ilé náà kò yé ẹ̀yin náà. Bóyá ńgbà tálejò wa bá ti bá wa tọ̀nà sí gbogbo ohun tó ṣókùnkùn sí wa ń pa ọ̀rọ̀ yìí, bóyá a mọ ọ̀nà ibi tí a dá orí ọ̀rọ̀ Olúgbénga sí, a sì mọ odó tí a dá ọ̀run la ọ̀rọ̀ rẹ̀ sí. Ẹ táwa gan ni yóò máa bá wa mú gbogbo ohun tó so kókó tí yóò máa bá wa tú lórí ọ̀rọ̀ yìí. Àwọn náà ni Ọ̀gbẹ́ni Adédẹ̀jọ Joseph. Àlejò wa, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun púpọ̀, atọ́kùn.
Ojú yín gún régé. Mo rí pé àti fìlà àti aṣọ yín, gbogbo ẹ̀ ló bára mu. Mọ́mì ń ṣiṣẹ́ gan ààyè.
Èmi kọ́.
Olúgbénga, bí n bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ jọ́ tó yẹ lọ́mọ mọ́ pàkúta sí ọ̀rọ̀ wa. Ṣé àlàáfíà lẹ wà jàre?
Adúpẹ́, Atọ́kùn.
àlejò wa. Tọ́.
Ó jẹ́ ti hàn lójú wọn pé àlàáfíà ni wà. Ẹgbà tó jẹ́ kọ́kọ́ mẹ́nu bà màjèsí lẹ́ẹ̀kan, mo rí pé ó sọ àwọn òyìnbó kan síwájú lẹ́ẹ̀kan. Ẹ rí i pé yàtọ̀ ti dé bá ìhùwàsí wọn tòótọ́, torí láyé ìgbà yẹn mi rò pé wọ́n ń sọ òyìnbó bíi
Bẹ́ẹ̀ ni, ibi táyé ìsìn.
Kọ́lọ̀ ń ṣọ Ẹ jọ̀ọ́ jàre, àlejò
Nǹkan tó ti yí padà. Kí gangan tiẹ̀ ní màjèsí?
Bẹ́ẹ̀ ni, tá a bá sọ̀rọ̀ nípa màjèsí, màjèsí jẹ́ àwọn tí a mọ̀ sí bí ọmọ kékeré. Tá a bá sọ̀rọ̀ nípa ọmọ kékeré, ọmọ kékeré ti bẹ̀rẹ̀ láti bóyá bí ọmọ òòjọ́ sí ọmọ ọdún 13. Ṣùgbọ́n tá a bá wá fẹ́ sọ̀rọ̀ nípa màjèsí, bẹ́ẹ̀ ni, à ń sọ̀rọ̀ nípa èèyàn tó wà níbi ọdún 13 sí ọmọ ọdún 19. Bẹ́ẹ̀ ni.
Tí a bá tiẹ̀ tún wá ní kí a wò wípé a ní ìhùwàsí àwọn màjèsín láyé ọjọ́ òun àti ayé ìsìn wípé ó ti yàtọ̀. Ní ìwòye tiyín, ǹjẹ́ tẹ́ lè bá wa mẹ́nu bà pé bóyá bí àwọn màjèsín ayé àtijọ́ bí wọ́n tiẹ̀ ṣe mọ́ hùwà?
Bẹ́ẹ̀ ni, atọ́kùn, ẹ ṣé. Lórí ìbéèrè tí ẹ béèrè, tí a bá wo láyé ìsìn àti ní ayé àtijọ́, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tó jẹ́ pé nígbà tí ayé wà ní ayé ẹ̀gbọ́n, tí ìwà wà níwà àbúrò, àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé láyé àtijọ́ tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí màjèsín. Ṣùgbọ́n ní ayé ìsìn yìí, ayé ti di ayé ọ̀làjú. Ọ̀làjú yìí kẹ̀dẹ̀ rèé, ó wà lára àwọn nǹkan tí ó jẹ́ pé ó ba ayé jẹ́. Bẹ́ẹ̀ ni, ó wà lára nǹkan tó ba ayé jẹ́. Ní orí ìbéèrè tí ẹ wá béèrè, ìyàtọ̀ pọ̀ láàárín màjèsí ayé àtijọ́ àti màjèsí ayé ìsìn.
Kí ni àwọn ìyàtọ̀ náà tó wà?
Ẹ ṣe á wo
Àwọn ìyàtọ̀ tó wà lákọ́kọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa ìhùwàsí, lábẹ́ ẹ̀ ni àwọn nǹkan tí a ṣẹ̀ fẹ́ máa sọ. Ní àkọ́kọ́, a sọ̀rọ̀ nípa ọ̀làjú. Àwọn màjèsí ayé ìsìn, nǹkan tí wọ́n lajú sí ó yàtọ̀ sí nǹkan tó jẹ́ wípé àwọn màjèsí ayé àtijọ́ tún lajú sí. Eléyìí tí a mọ̀ sí, tí àyè bá gbà láti sọ ní èdè
Ẹ mọ̀ sọ àmọ́ bá yín tú.
Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ ni, tá a bá sọ̀rọ̀ nípa ọ̀làjú, a sọ̀rọ̀ nípa civilization. Bẹ́ẹ̀ ni, ní ayé àtijọ́, nǹkan tí àwọn màjèsí lajú sí ó yàtọ̀ sí nǹkan tí àwọn màjèsí ayé ìsìn lajú sí. Lára ẹ̀ dẹ̀ wà lára àwọn nǹkan tó ń ṣe àkùdé àti àkóbá tó ń dé bá ọ̀pọ̀lọpọ̀ màjèsí láyé ìsìn.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ ni, tá a bá sọ̀rọ̀ nípa ọ̀làjú, a sọ̀rọ̀ nípa nǹkan tí a fi ń kẹ́kọ̀ọ́ láyé ìsìn bíi social media, bíi internet. Àwọn nǹkan wà tó jẹ́ pé láyé àtijọ́, inú pépà ni a ti máa ń rí kà. Bẹ́ẹ̀ ni, màá fi èmi gẹ́gẹ́ bí àpẹẹrẹ, màá fi ara mi ṣàpẹẹrẹ.
Níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn, mo lóore ọ̀fẹ́ láti lọ ibì kan. Nígbà tí a wà ní kékeré, gbogbo àwọn nǹkan tá a máa ń rí kà lórí pépà ni àwọn ẹṣin aríyàn tí ò rẹ́ṣin rí. Mo máa ó pẹ́ tí mo ti máa ń rí ẹranko yìí tí ó níké lẹ́yìn tí a mọ̀ sí ràkúnmí.
Ràkúnmí.
Mi ò lóore ọ̀fẹ́ láti rí rí. Orí pépà ni mo ti ń rí. Ṣùgbọ́n láìpẹ́ yìí mo lóore ọ̀fẹ́ láti lọ ibì kan tó jẹ́ pé mo rí àjọ ríra wa, ṣùgbọ́n mi ò lóore ọ̀fẹ́ láti súnmọ́. Kí ló fà á ni pé láyé àtijọ́ ó ṣe é ṣe kí irú àǹfààní bẹ́ẹ̀ kó má sí lára nǹkan tá a ṣe ń sọ. Mo ṣe rí ní ayé tí ó jẹ́ pé àwa yìí. Now, bá ṣe wá ń sọ̀rọ̀ nípa eléyìí tó da ẹ̀, a wá ń sọ̀rọ̀ nípa àkóbá tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan, àwọn ìwà tó jẹ́ pé àwọn màjèsí ayé ìsìn hù, àwọn ìwà tán hù orí íńtánẹ́ẹ̀tì, ìyẹn ẹ̀rọ alátagbà ni wọ́n ti ń lóore ọ̀fẹ́ láti rí. Ó wá ṣe pàtàkì fún òbí láti jẹ́ kì í ṣe kí ọmọ ọdún 13 sí ọmọ ọdún 19 máa lo ẹ̀rọ àmúléwọ́ tá a mọ̀ sí Android phone, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n nǹkan tán ń kọ́ ń bẹ̀, ibẹ̀ ni ẹ̀ṣẹ̀, ibẹ̀ ló wà. Jẹ́ nǹkan tó dáa.
Ṣùgbọ́n tá bá tiẹ̀ wá wò nísìn, ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ á jẹ́ pé orí ẹ̀rọ ìmúléwọ́ yìí ni wọ́n tiẹ̀ ti ń gba ẹ̀kọ́ wọn gan.
Tàbí ẹ̀rọ ayárabíàṣá tá a mọ̀ sí laptop.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Ṣùgbọ́n ẹ mọ̀ wá bínú àlejò wa pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ ní ó yẹ kí òbí kí wọ́n mọ nǹkan tí àwọn ọmọ yìí gan fi ẹ̀rọ àmúléwọ́ yìí àti èyí tí à ń pè ní ayárabíàṣá yìí tí wọ́n fi ń ṣe. Ṣùgbọ́n ó wá tó wá yẹ kí á tún wò lápá bíbá wípé kì í ṣe gbogbo nǹkan tí ọmọ bá ń ṣe lórí àwọn ẹ̀rọ yìí náà ni òbí lè ráyè láti sọ wípé àwọn fẹ́ mójútó, torí òbí ò lọ sí ibi tí yóò ti ṣiṣẹ́, bí ò sí owó kò sí bí yóò ṣe tọ́jú ọmọ. Pé àárín òun gan, báwo wá ni òbí ṣe fẹ́ ṣe àárín òun pẹ̀lú pé kì í ṣe pé gbogbo ìgbà ní ojoojúmọ́ ni àtàwọn àti ọmọ yóò jọ wà?
Ká tiẹ̀ tún fi ti ẹ̀rọ ìléwọ́ náà sílẹ̀, àwọn nǹkan tí wọ́n wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán náà kọ́.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn, ẹ ṣé. Lórí ìbéèrè tí ẹ béèrè lórí ti tòbí, Bíbélì gan sọ pé kí èèyàn tọ́ ọmọ ẹ̀ kó bá lè fún ní ìsinmi. Àwọn òbí náà, àwọn àgbàlagbà náà dẹ̀ tún pa òwe pé òbí tó bá kẹhùn sọ̀rọ̀, ó máa kẹtàn sáré. Ẹ sọ ń pa pé bóyá òbí òun sí nílé, ìdí nìyẹn tí wọ́n fi ń sọ pé èèyàn tó bá ti lé ní ọmọ ọdún 4, 5, 6, ó yẹ kó mọ àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé kò dáa àtẹlẹ́ tó dáa. Ìdí nìyẹn tí a fi sọ̀rọ̀ nípa òbí lẹ́ẹ̀kan ní pé kẹ́ tó ra nǹkan kan fún ọmọ yín, àwọn ọmọ tá à ń sọ yìí yàtọ̀ sí pé bóyá èèyàn tó ń ṣe iṣẹ́ míì tí ò mọ̀, mi ò lérò wípé a rí ọmọ tí ò ju ọmọ ọdún 13 tó lè fún ara ẹ̀ ra Android phone. Kéèyàn tó rà á fún ọmọ, èèyàn á okay, àwọn nǹkan báyìí báyìí ni kò máa ṣe. Tó bá ti rí bẹ̀rù yẹn pé ìbẹ̀rù wà lára àwọn òbí òun tó jẹ́ pé nǹkan kí nǹkan tóun bá fẹ́ máa ṣe pẹ̀lú ẹ̀rọ yìí, òun gbọ́dọ̀ máa ṣe lọ́nà tó dáa. Kì í ṣe pé bóyá kéèyàn kàn ṣe nǹkan fọ́mọ kó sọ pé mo ti ra fóònù fún ẹ, nǹkan tó bá ti wù ẹ́ kó máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà burúkú wọn, gẹ́gẹ́ bí atọ́kùn kejì ṣe sọ, ni ó fa àwọn ìwà burúkú. Tá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan tó jẹ́ pé ó ń da àlàáfíà orílẹ̀-èdè rú jù lásìkò tá a wáyé, a sọ̀rọ̀ nípa egbògi olóró lílò. A sọ̀rọ̀ nípa ìfipá bánilòpọ̀. Tá a bá wo àwọn wọ̀nyí nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn màjẹ̀sí ayé ìsìn ni wọ́n ń wo bí atọ́kùn kejì ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn nǹkan tá a máa ń wò ní orí tẹlifíṣàn nígbà míì, ibẹ̀ ni àwọn èèyàn ti ń wò tó jẹ́ pé ó ṣe. A rí i pé láìpẹ́ láì jìnnà yìí, ó ní àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n sọ pé kí àwọn tó jẹ́ pé wọ́n ń lóore ọ̀fẹ́ láti ṣe sinimá ń pé kí wọ́n yọ kúrò lára àwọn nǹkan tó ń ṣe, nítorí pé ó dàbí ẹni pé ibẹ̀ ni àwọn màjẹ̀sí ti ń kọ́ àwọn ìwà burúkú. Ìyẹn wá lọ bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ nípa, mo lérò pé mo ti dáhùn pa pé bí òbí ṣe lè dá sí ọ̀rọ̀ tó jẹ́ pé ó ṣe. Lẹ́lẹ́kejì, ìyàtọ̀ tó wà láàárín àwọn màjẹ̀sí ayé ìsìn àti tayé àtijọ́, lẹ́lẹ́kejì ni ìbẹ̀rù. Láyé àtijọ́, ìbẹ̀rù wà dáadáa. Fún àpẹẹrẹ, ní ayé àtijọ́, a gbọ́ pé tí ọmọ ilé ìwé tó jẹ́ pé olùkọ́ iṣẹ́ kọ́ tán tó bá ń bọ̀, ní pàápàá jùlọ ńgbà tí ò tí ì ṣe pé bóyá ayé mọ́tò wà, ayé bẹ́ẹ̀ ni kéèyàn fẹsẹ̀ rìn, tó bá rí i pé olùkọ́ ń bọ̀ níwájú tí akẹ́kọ̀ọ́ náà ń bọ̀, láyé àtijọ́ a gbọ́ pé akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ máa wá bìbà lọ, nítorí ìbẹ̀rù wà ńgbà yẹn pé ṣóun á fojú kojú olùkọ́ ni. Ṣùgbọ́n láyé ìsìn, ó yanilẹ́nu ńgbà míì pé ẹ wo akẹ́kọ̀ọ́ mi fẹ́ lè bọ ọwọ́ olùkọ́ ẹ̀. Kí ló fà á ni pé kò sí ìbẹ̀rù mọ́.
Kò sí ìbẹ̀rù mọ́. Èèyàn á da dókítà láyé, á da ẹnjìníà, á da gbogbo nǹkan. Kò sí bá ṣe lè ṣe, a lè gba sabuké ní abẹ́ ilé ara wa bí kò ṣe pé ilé ìwé la máa lọ.
Láì gba ọ̀dọ̀ olùkọ́ kọjá.
Nígbà tá a bá wá ní bẹ̀rù àwọn yẹn tó lè kọ́ ni, torí oríṣi ẹ̀kọ́ méjì ló wà. Wọ́n ń pè kan ní ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ilé ìwé. Kò sí bá ṣe lè sọ ká má sọ dín, nítorí pé ilé tó pọ̀ jù ńgbà míì, ilé ni àwọn ọmọ màjèsí wà kó tó di pé wọ́n máa kọ́kọ́ lọ ilé ìwé.
Ilé ìwé.
Pátápátá wọ́n lo wákàtí 8 sí 9 tí mi ò bá ní ṣàṣìṣe. Ìyẹn ilé ìwé tán tún ń ṣe nǹkan tá a mọ̀ sí extra lesson.
Lesson.
Eléyìí tó pọ̀ jù, abẹ́ àwọn òbí wọn ni wọ́n ti ní. Tó túmọ̀ sí pé iṣẹ́ wà lọ́wọ́ òbí, ó wà ní ọwọ́ àwọn.
Ẹ má wàá bínú ní àárín òun, àìní ìbẹ̀rù ní ọkàn àwọn màjèsín tó fi di wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ fẹ́ lè bọ olùkọ́ wọn lọ́wọ́. Irú yìí, ṣé á sọ wípé ọwọ́ òbí ni àṣìṣe yẹn wà ní, àbí ọwọ́ àwọn olùkọ́ fúnra, àbí kí lẹ lérò gan pé ó tiẹ̀ fà á?
Tó wá fà á tí ẹ̀mí wọn tiẹ̀ wá fi yí tó bẹ́ẹ̀.
Méjì mẹ́ta ló máa ń fà á. Lákòókò wà lọ́wọ́ òbí, nítorí pé ẹ̀kọ́ ilé ó ṣe pàtàkì fún ọmọ tó jẹ́ pé ó ti lé lọ́dún 6. Tó bá jí, tó bá jẹ́ ọmọ obìnrin, ó yẹ kó mọ̀ pé tóun bá fẹ́ kíyàn, wàá kúnlẹ̀ kí èèyàn tó fẹ́ kí ni. Tó bá jẹ́ ọmọ ọkùnrin, dọ̀bálẹ̀ kí. Yàtọ̀ sí àwọn ẹ̀yà míì tó jẹ́ pé wọ́n lè dúró kí àwọn òbí wọn, tó jẹ́ pé àtakò wọn, ṣùgbọ́n nǹkan tí ó fi ń jẹ́ pé ìṣe tá à ń ṣe ń bí ẹ̀ṣẹ̀ ni níbì míì.
Ó yàtọ̀ sí ti bòmíì.
So yàtọ̀ sí àwọn yẹn, òun ló wá bá ìbéèrè tí ẹ wá béèrè wá pé ta ló wà, bó ṣe wà lọ́wọ́ òbí. Mo ti sọ ti tàwọn òbí pé ẹ̀kọ́ ilé. Then tá bá tún wà wò dáadáa lọ́wọ́ àwọn tí a mọ̀ sí olùkọ́ ńgbà míì, àwọn àṣìṣe náà wà tó jẹ́ pé gẹ́gẹ́ bí olùkọ́, òun ló dàbí balógun tí a mọ̀ sí captain, ń pé ikọ̀ yìí, ìwọ ni balógun ikọ̀ yìí, ó gbọ́dọ̀ máa hùwà tó jẹ́ pé àwọn tó wà lẹ́yìn, tó jẹ́ pé tán bá rí, wọ́n lè mọ̀ pé ẹni ó tó èèyàn tí èèyàn máa ń fi ẹsẹ̀ lé ibi tó fẹsẹ̀ kúrò, tá a mọ̀ pé èèyàn ń follow footstep èèyàn. Now, gẹ́gẹ́ bí olùkọ́, ìwọ tó jẹ́ pé lára àwọn ìwà burúkú tá à ń sọ, kì wá ń ṣe olùkọ́ àgbà ńgbà míì, à ń wo àwọn tí a mọ̀ sí student teacher ńgbà míì. A ti rí ilé ìwé tó jẹ́ pé a nílò ọ̀fẹ́ láti dárúkọ, tó jẹ́ pé ó ti ṣẹlẹ̀, tó jẹ́ pé ìwọ tó jẹ́ pé wọ́n ní kó máa kọ́ ọmọ, ó tún fọmọ, ó tún fi ipá bárú ọmọ bẹ́ẹ̀ lò pọ̀. Ní ọ̀nà wo ni irú olùkọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe níyì lójú ọmọ tó ti hùwà burúkú sí?
Lójú ọmọ.
Bóyá ńgbà tó ṣe tán, kò lóore ọ̀fẹ́ àti sọ fẹ́nìyàn kankan, ó pa á mọ́ra síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ayé ló ti bàjẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ pé ńgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, wọn ò sọ, ṣùgbọ́n bóyá lẹ́yìn ọ̀rẹ̀yìn, ó ṣe padà sọ fún àwọn ọ̀rẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀, olùkọ́ wa yìí, nǹkan báyìí báyìí ló ṣe sí mi níbi àìmọye ọdún sẹ́yìn. Nípasẹ̀ bẹ́ẹ̀, ó ti ẹ má bínú pé mi ò ní tí bá ti bá ń sọ bóyá ẹ máa sọ ní ẹ tí wọ́n sọ pé bóyá nǹkan wà devalued, iyì nǹkan ó ti já.
Tọ́, a máa bá yín máa Pé iyì rẹ̀ ti já wálẹ̀.
Ojú tó yẹ kéèyàn fi máa wo irú olùkọ́ bẹ́ẹ̀ ńgbà míì, iyì pé ṣẹ́ni tó jẹ́ pé ó ti ṣe nǹkan bí eléyìí, tàbí olùkọ́ ńgbà míì tó jẹ́ pé tó o bá sanwó, o ò gba máàkì. Ara àwọn nǹkan tí ò fi síbẹ̀rù nìyẹn. Ní ayé àtijọ́, a nígbàgbọ́ pé nǹkan téèyàn bá kà lèèyàn máa kọ sílẹ̀.
Òun náà ní èsì tó gbà.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n láyé ìsìn, ó yanilẹ́nu pé akẹ́kọ̀ọ́ míì lára àwọn tá a mọ̀ sí mọ̀jẹ̀sí ò ní lọ ilé ìwé, ní pàápàá jùlọ ní àwọn ilé ẹ̀kọ́ girama.
Ẹ̀kọ́ gíga.
Girama.
Ká tó dé ilé ẹ̀kọ́ gíga gan, ní girama, a máa sọ fún àwọn akẹgbẹ́ yìí pé tí bá délé ìrọ̀lẹ́, tí bá ra recharge card ₦500, tí bá send sí test tó ní ká ṣe, ìyẹn ìdánwò tó ní ká ṣe tá a ṣe, ẹ rí i pé màá gba máàkì gan, màá gbà ju tẹ̀yìn tẹ́ jòkó tẹ́ ṣe.
Girama.
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣùgbọ́n irú àárín òun, ẹ mọ̀ bínú àlejò wa, pé ṣé ẹ̀ tún rí i pé ó tún máa ń wá wá láti ọ̀dọ̀ òbí mi ní ìgbà míì, iyún ọ̀rọ̀ pé bóyá à ń ra máàkì, à ń gba máàkì, torí ọ̀pọ̀lọpọ̀ òbí mi náà ni a máa ń gbọ́ tó jẹ́ pé òun fúnra rẹ̀ báyìí ni ó lọ bá olùkọ́ pé ó yá, ẹ gba mílíìkì, ẹ gba owó eléyìí, kó ṣàdí wípé ọmọ mi ni yóò máa gbé ìgbà òrókè. Ẹ sì mọ̀ pé àwọn ọmọ ayé òde òsìn, nǹkan tó bá ti di wípé ẹ̀ ń ṣe, wọ́n ti ní kì í ṣe ọ̀rọ̀ tí a bá tiẹ̀ tún sọ gan mọ́ ní ìsìn gan ni wọ́n ń gbọ́ pé èèyàn fúnra ẹ̀ gan ni wọ́n tún wá ń kà bíi ìwé. Ńgbà ọmọ tó bá ti wò wípé ẹ ìyá mi ó sanwó, wípé kò sí wípé mò ń ká, ṣé ẹ lérò pé irú àárín òun náà pé òbí náà tún ní ìtàn tó fà ní irú àárín?
Tọ́pọ̀lọpọ̀ òbí á tiẹ̀ tún mú ọmọ lọ sí iléèwé mi lọ bẹ́ inú oko pé láti lọ ṣe wípé kó fi rí
Ẹ̀hẹ́, wípé kó wọ́n mọ̀ kọ́ sójú bọ́ọ̀dù fún wọn pé ìdáhùn sí ìbéèrè tí wọ́n bí yín lélẹ́yìí.
Tó ń pè ní miracle center.
Bẹ́ẹ̀ ni.
Àti a bá ogun àwọn eléyìí ṣe rí nǹkan tí à ń yanjú lọ́wọ́ yìí, tá a bá ti ń sọ ti ọmọ, à á sọ tòbí, à á sọ ti olùkọ́. Kò sí bó ṣe lè ṣe, àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló wà. Kò sẹ́ṣẹ̀ ní pé kí òbí tọ́jú olùkọ́ tó ń kọ́ ọmọ ẹ̀.
Ṣùgbọ́n ibi tẹ́ṣẹ̀ wà ni pé ìtọ́jú tó ń ṣe fólùkọ́ nípasẹ̀ pé kó ba lè máa fún ọmọ ẹ ní nǹkan tí ò tọ́, nípasẹ̀ pé à ń sọ̀rọ̀ nípa mark. À ń sọ so tó bá ti wá di pé nǹkan tí òbí ń ṣe fún olùkọ́ ni pé ó fi ń pẹ́ ọmọ ẹ̀ lẹ́sẹ̀ lẹ́yìn pé ọmọ mi, bí ó tilẹ̀ wù ẹ́ má lọ class, kò sí bó ṣe lè ṣe, àmọ́ bá ṣe ń rí tíṣà ẹ̀ níparí oṣù, kò sí bó ṣe lè ṣe. Irú òbí bẹ́ẹ̀, wọn ò ran nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, wọn ò ràn lọ́wọ́. Àṣà kan tilẹ̀ tó wá tó gbòde kan sìn, bóyá torí lára àwọn ìbéèrè tẹ́ béèrè, a sì sọ nípa ìbẹ̀rù, a sọ nípa pé ọ̀làjú, ó sì kan àwọn nǹkan méjì tó jẹ́ pé a tún máa sọ bóyá tá a bá débẹ̀ yẹn à á sọ.
Ṣé tí ẹ rò pé ìjọba tiẹ̀ ní ọwọ́ nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí láàrin àwọn màjèsí láyé òde òní?
Ẹ bẹ́ẹ̀ ni atọ́kùn, tí a bá sọ̀rọ̀ nípa amúkùn ẹ̀rùn ẹwọ́, tí èèyàn bá ń wòkè tí ò wò sàlẹ̀ nígbà míì, àbí gbà tí èèyàn ò bá tí ì ṣetán láti rí ojútùú sí ìṣòro àbí wàhálà tó wà ní. A sọ̀rọ̀ nípa pé òbí nípa, ọmọ nípa, akẹ́kọ̀ọ́, olùkọ́ nípa, a wá sọ̀rọ̀ nípa ìjọba. Torí ọ̀rọ̀ ìjọba ló dàbí ọ̀rọ̀ bàbá
nínú ilé.
Nínú ilé. Ìjọba bàbá náà jẹ́ fún gbogbo àwa ènìyàn tó jẹ́ pé ó ṣe. Tá bá wo àwọn eléyìí, a sọ̀rọ̀ nípa pé akẹ́kọ̀ọ́ ń gbà míì pé ó máa ń fún olùkọ́ lówó, ó máa ń fún ní káàdì, ó máa ń fún. Tá bá wo àwọn ibi tó jẹ́ pé ó ti wá jẹ́ pé ó common jù, kò common ní àwọn ilé tá a mọ̀ sí ilé ẹ̀kọ́ ti aládàáni, ti tìjọba ló common jù. Ìdí tí a fi sọ bẹ́ẹ̀ ni pé
Pé ti ilé ẹ̀kọ́ ìjọba ló ti wọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìbéèrè tẹ́ béèrè ló wá jẹ́ kí àtúgbàbẹ̀ wọlé nípasẹ̀ pé ọmọ tí ò bá bí òbí tí ò ṣẹ̀tọ́ lórí ọmọ ni, tí ọmọ bẹ́ẹ̀ bá yàwọ́ mọ́ lọ́wọ́, ìbá díẹ̀ ni irú òbí bẹ́ẹ̀ lè bọ́mọ wí. Ìjọba tí ò ṣẹ̀tọ́ lórí olùkọ́ tá kúrò nílé láàárọ̀ láago 7 tó tún dago 4 tàbí 5 kó tó padà sílé, tí ò bá ṣẹ̀tọ́, kò sígbà wọ́n ní ebi ò tí ì pààyàn lèèyàn ò fàwàdà gbóúnjẹ lọ́wọ́ ọ̀tá ẹ̀. Bí irú akẹ́kọ̀ọ́ olùkọ́ bẹ́ẹ̀ tilẹ̀ mọ̀ pé nǹkan tó ń fẹ́ ṣe yóò dáa, á wò ó pé nígbà tó sùn bá pé, ǹjẹ́ ìjọba ṣe tán láti fún un ní ẹ̀tọ́ òun? Recharge card ₦500, ẹ bá mi gba envelope yìí ₦2,000, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ara ẹ̀ náà ni. So ìjọba náà nípa, tíjọba bá tọ́jú àwọn ènìyàn dáadáa, àwọn tó ń bá wọn ṣiṣẹ́ dáadáa, kò ní sí àyè pé nǹkan tá a mọ̀ sí pé à ń gbowó bọ̀bẹ́ pé òkè ẹ ṣáà gba ilé fi ràn mí lọ́wọ́, kò ní sí yẹn. Ìyẹn jẹ́ bí ó ti ṣe jẹ́ lórí àwọn ìyàtọ̀ tó sì wà lórí, bóyá tí ẹ bá ní ìbéèrè mi.
Ẹ tá bá ṣe wá yọ ti pé bóyá wọ́n lọ iléèwé àbí wọ́n lọ iléèwé kúrò, torí kò ń ṣe gbogbo màjèsín ló ní àǹfààní láti lọ sí iléèwé. Ká fi ti àwọn ọmọ tí wọ́n gbé jáde ní orí ẹ̀rọ amóhùnmáwòrán lẹ́nu lọ́lọ́ tó ń mú tó ń pa ọmọbìnrin kan tó fi ṣe owó, torí èmi ò rò pé bóyá irú àwọn ọmọ bẹ́ẹ̀ ń lọ sí iléèwé rárá. Ṣé orí òbí náà lá padà sí ni àbí àwọn nǹkan tí wọ́n rí ní orí amóhùnmáwòrán àti orí ẹ̀rọ ayélujára lápapọ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Torí a lè bájọba wípé dandan dandan ni kó mú wọn lọ síléèwé.
Bẹ́ẹ̀ ni atọ́kùn, ẹ ṣé. Ẹ lórí ìyẹn tẹ lórí nǹkan tẹ sọ, ọ̀nà méjì ló pín sí. Lákọ̀ọ́kọ́ ni pé àwọn ẹ̀tọ́ kan wà gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè tó jẹ́ pé kò yẹ ká fi dùn èèyàn tó bá wá láti orílẹ̀-èdè bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́. Ọmọ tí a bá kùnà tá a kọ́ ló máa gbélé tá à ń kọ́ ta. Tẹ bá wo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn tó jẹ́ pé wọn ò lóore ọ̀fẹ́ bóyá láti parí ẹ̀kọ́ wà lára àwọn kan tó darapọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n ń da orílẹ̀-èdè rú. So ìjọba náà, a tún bẹ ìjọba pé kí wọ́n jẹ́ kí education yẹn, ẹ̀kọ́ Ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ò bá tilẹ̀ ní jẹ́ tọ̀fẹ́tọ̀fẹ́ bẹ́ẹ̀, tá bá sọ pé bóyá a sọ nípa pé ìdá 100, bóyá kó jẹ́ ìdá 50 tá a mọ̀ sí 50% kí òbí máa san, kíjọba ṣèrànwọ́ fún 50% tó kù.
ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ìyẹn jẹ́ bí ìbéèrè tí ẹ béèrè. Lórí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí ẹ wá padà béèrè nípa pé ǹjẹ́ a lè sọ pé bóyá tìjọba àti sọ eléyìí tó jẹ́ pé ti tìjọba, à ń sọ̀rọ̀ nípa pé àwọn ọmọ tí ò lóore ọ̀fẹ́ láti lọ ilé ìwé ṣùgbọ́n tí wọ́n ń da ìgboro, tí wọ́n ń dàrú.
Lọ sí ilé ìwé.
Nípasẹ̀ bẹ́ẹ̀, tá a bá ṣe padà tún máa tọ́ lọ́kan léjèèjì, à á rí i pé kò sígbà tá à ní padà wá sórí ẹ̀kọ́. Nítorí ìgbà míì, àsìkò tí àwọn ọmọ míì gan fi máa ń dáràn ní àárín àdúgbò, àsìkò yẹn ló yẹ kán wà nílé ẹ̀kọ́, nígbà tí àdúgbò ti dá tán láti bóyá bí aago 7:30 sí 8.
Ẹ má wá gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló máa wà níléèwé tó yẹ pé láti iléèwé náà lẹ́ẹ̀tì rí wọn pẹ̀lú aṣọ iléèwé tí wọ́n á máa ṣe jàgídíjàgan kiri.
Tí wọn ò lóore ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni Tọ́ni délé ìwé wọ́n sá kúrò.
Gbogbo ẹ̀ náà gbogbo ẹ̀ náà sì wà lọ́wọ́ ìjọba, atọ́kùn.
Tọ́.
Mo fẹ́ lè fi tẹnutẹnu sọ pé àárọ̀ wọn ọ̀pọ̀lọpọ̀ eléyìí tá a mọ̀ sí ilé ẹ̀kọ́ girama tó wà ní àwọn ìlú kọ̀ọ̀kan tí mi ò ní fẹ́ dárúkọ, tí a bá sọ pé 10, a sì lè ka mẹ́jọ tí wọn ò ní nǹkan tí a mọ̀ sí nǹkan tá a mọ̀ sí egbè, ìyẹn tá a mọ̀ sí fence. Àwọn nǹkan wọ̀nyí wà lára àwọn nǹkan tó máa ń fa nǹkan nígbà tó jẹ́ pé ẹ sọ pé ilé ìwé ni kò sí fence, kò sí anything.
Kò sí pé bóyá gate man ó dá yín dúró lẹ́nu ọ̀nà pé bo lò ń lọ.
Kò sí gateman. Wọ́n tilẹ̀ tún máa, bẹ́ẹ̀ ni wọ́n tún máa ń pè kan ní arena. Ẹ̀gbọ́n àwọn ọmọ mi gbà mí tó jẹ́ pé ó yẹ kán wà nílé ìwé, wọ́n ti gbà arena, wọ́n ti gbà.
Àwọn tó ń sọ pé àwọn ọmọ olúgbó.
So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni atọ́kùn, ẹ ti rí i pé ó wà lára àwọn nǹkan tó jẹ́ pé ó máa ń ṣe nígbà tó máa bá fàyàwọ́ tó ti ń ti girama ń fàyàwọ́ kúrò.
Nígbà tó bá wá délé ẹ̀kọ́ gíga, kí ni yóò dán lára?
Á fẹsẹ̀
Ẹ sọ síwájú lẹ́ẹ̀kan pé ṣìkú nǹkan méjì kan tí ẹ fẹ́ mẹ́nubà, ṣùgbọ́n kó tó di wípé ẹ mẹ́nubà, ẹ jẹ́ kí a sáré dé òkè lọ́hùn náà. Mo fi owó àti ọmọ mo fi dín yín lẹ́nu, torí tí n bá fi ẹja dídí dín yín lẹ́nu, ẹ jẹ, ẹ sì ní jowó, bẹ́ẹ̀ lẹ̀ ní jẹ ọmọ. Ẹ gbọ́, ẹ̀yin ará ilé náà ni ẹ gbọ́ tí a ṣì ń sọ ní àtàárọ̀, ṣùgbọ́n kò tí ì tán, torí wọ́n ní ó kú òkú báyìí ní ìbọn ń ró. Èmi wá máa sọ pé kò ní dá kí itọ́ gbẹ lẹ́nu, nítorí náà ẹ jẹ́ ká dókè lọ́hùn lọ rèé mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan Television Yorùbá náà ní ẹwà. Abala tí a sì wà náà ní abala bó ṣe ń lọ, tí àlejò wa Ọ̀gbẹ́ni Joseph tí wọ́n ti ń bá wa tọ̀nà sí gbogbo ohun tí ó ṣókùnkùn sí wa nípa ọ̀rọ̀ pé ìhùwàsí àwọn màjèsín ní ayé àtijọ́ àti ayé ìsìn, pé ìyàtọ̀ tí ó wà ní àárín rẹ̀. Ẹ mọ́ lọ bì kankan, ẹ̀yin náà ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí a jọ máa bá ètò bọ̀. Ẹ kó tó di wípé a lọ sí òkè lẹ́ẹ̀kan, mo ní tá bá padà dé pé nǹkan méjì tó kù tí ẹ sọ wípé ẹ tún fẹ́ bá wa mẹ́nubà, bóyá ẹ lè wá bá wa mẹ́nubà báyìí.
Kó tiẹ̀ tó di pé ẹ máa mẹ́nubà, ojú wo lẹ tiẹ̀ fi rí ọ̀nà tí àwọn màjèsín ń gbà múra lóde òní sí ayé àtijọ́?
Ẹ ṣe àtọkùn. Ìbéèrè tí ẹ tún béèrè yẹn náà tún ó tún ṣe díẹ̀. Tí a bá ní parọ́ tanra wa, ojú alára tó, ojú ajérò tó ń pé lásìkò tá a wà yìí, ìmúra sí àwa màjèsí ayé ìsìn ó yàtọ̀ sí ti tàtijọ́. Mo lérò pé nígbà kan rí wọ́n gbé àwòrán kan síta nígbà tí wọ́n àwọn nǹkan tó ń pè ní beauty pageant, ń pé láyé àtijọ́ wọ́n gbé àwòrán yẹn síta ń pé àwọn àgbàlagbà irú gèlè tẹ̀yìn wé iná wé tán rọra wọ olórúkọ tí àwọn tán pé ó lè kú, tán rọra ró ìró sí pẹ̀lú bàtà wọn lẹ́sẹ̀.
Ó lè kú.
Wọ́n wá ń sọ ńgbà yẹn pé nígbà tí èṣù tí ò tí ì gbàṣàkóso beauty pageant, ní abẹ́ àwòrán yẹn wọ́n wá tún gbé ìmíì tó jẹ́ pé àwọn tó fẹ́ contest, tó jẹ́ pé àríyàn míì tó jẹ́ pé armless, mi ò mọ orúkọ tí a rí, èmi wà lára àwọn tó jẹ́ pé tube nìkan tó jẹ́ pé òun nìkan ló wọ̀.
Tí ò tí gbàjọba. Tayé ìsìn. Tó jẹ́ pé ó kọ̀ rọra bo àyà rẹ̀.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé gbogbo ikùn, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ó yẹ kó wà ń pamọ́.
Ṣùgbọ́n ṣe rí àlejò wa, ẹ mọ̀ mẹ́nuba tọ obìnrin nìkan, ẹ sọ tọkùnrin náà, torí pé ẹ jẹ́ ọkùnrin, kó má di wípé ẹ̀yin àti Olúgbénga ti ilẹ̀ dí àpò pọ̀, torí bí n bá sọ̀rọ̀ sí wọ́n sọ wípé Afọláṣayọ̀ sọ̀rọ̀.
Ọkùnrin ò fi bẹ́ẹ̀ ní wàhálà.
Àwọn ọkùnrin, ẹ ní sùúrù o, torí tí n bá bẹ̀rẹ̀ ní mo dé.
Ebe yìí
Àwọn ọkùnrin náà mo ń rí wọn tó jẹ́ pé pátá nìkan làwọn náà ó wọ̀ tí wọ́n kò gẹ̀ síta, tí wọ́n kò kùn síta. Ẹ tètè sọ yún náà o.
Bẹ́ẹ̀ ni, a ṣe bàbá sọ̀rọ̀ nípa ti tọkùnrin, tá a bá sọ̀rọ̀ nípa tá a bá sọ̀rọ̀ nípa tóbìnrin, tá a bá sọ̀rọ̀ nípa tọkùnrin, nígbà tí èèyàn bá fẹ́ dẹ́ṣẹ̀ ńlá ni.
Mo rán yín létí ni, Ajẹpẹ tí ń sojú ṣáájú.
Ọkùnrin ò tiẹ̀ wá fi bẹ́ẹ̀ ní wàhálà.
Olúgbénga, ìwọ kọ́ mo béèrè béèrè, jẹ́ kán dáhùn béèrè mi kí n tiẹ̀ kí ló dé?
Mò ń ṣàlàyé ọ̀rọ̀ ni, Mò ń ṣàlàyé ọ̀rọ̀ kan àwọn rèé.
Ẹ mọ bọ́ Olúgbénga yín láì fi rẹ̀ yín wojú rẹ̀ o.
Ó rí
Ẹ mọ bọ́rọ̀ yín lọ jàre. Ẹ bá ti sọ tóbìnrin tó, ẹ mọ́ gbàgbé tẹ̀yìn ọkùnrin náà.
Màá sọ ti tọkùnrin, bẹ́ẹ̀ ni, màá sọ ti tọkùnrin.
Ẹ ṣé jàre àlejò wa.
So tá a bá wá wo ti tàwọn obìnrin bákan náà, ẹ wo àwọn ìwọ̀kúwọ̀ tó jẹ́ pé wọ́n ń wọ̀ lórí pé a fẹ́ di Miss Lágbájá, Mr Medo, nípa pé ká máa wọ àwọn nǹkan tí ó yẹ kó ṣe, àwọn aṣọ tó jẹ́ pé ara nǹkan tá a mọ̀ sọ ni pé kò sí bá a ṣe lè sọ ká má padà sórí òbí. Ní pàápàá jùlọ, òbí mi tilẹ̀ ń gbìyànjú nígbà tí wọ́n bá fẹ́ kúrò nílé, ẹ wo síkẹ́ẹ̀tì tí obìnrin mi máa gbé sídìí, á fẹ́ dé.
Ṣé mo gbálẹ̀ tẹ̀lé?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nínú àpamọ́ tó gbé dání, aṣọ tá a fi change, bẹ́ẹ̀ ni, ó wà nínú ẹ̀.
Ó ti kó tiẹ̀ gangan síbẹ̀.
So òbí, tí a bá sọ̀rọ̀ nípa òbí, òbí lè gbìyànjú, ṣùgbọ́n ọmọ fún ara ẹ̀ tá tún kọ́ òun náà nílò láti Ran òbí lọ́wọ́ lórí pé nǹkan tó ń kọ́, nítorí wọ́n ní oríṣi ọmọ méjì ló wà. Ìkan wà tó jẹ́ pé àbí ìkọ́, wọ́n bí wọn ò kọ́. Ìkejì ni àkọ́ ìgbà, wọ́n kọ́ kò gbà ní. Kí náà fẹ́ ṣe?
Ó kàn ya gíràn fún rẹ̀.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn. So a ti rí i pé àwọn yìí jẹ́ nǹkan tó ṣe ká má wàá gbára wa lásìkò tó pọ̀ jù. Ẹ jẹ́ a sọ̀rọ̀ lórí títọ́ ọkùnrin.
Ẹ ṣeun.
Ọkùnrin gan dì lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Wọ́n fà sẹ́rù wọn,
Àwọn ọkùnrin
Bẹ́ẹ̀ ni.
wọ́n fà sára.
kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí èèyàn búburú ló béèyàn rere jẹ́.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Ó ti di pé èèyàn burúkú, Olúgbénga ti di pé èèyàn burúkú ló béèyàn rere jẹ́. Kò sí wàhálà.
Tá a bá wò ó láyé ìsìn, atọ́kùn, tí a bá wo nǹkan tí ó ń ṣẹlẹ̀, kò sí àwọn ìmúra kan wà tó jẹ́ pé ọwọ́ obìnrin. Bíbélì gan takò ń pé ègún ni fún ọkùnrin tó ń lo nǹkan obìnrin. Síbẹ̀síbẹ̀, a sì rọ́kùnrin tó jẹ́ pé etí yìí tó jẹ́ pá dirun, tó jẹ́ pá fọṣẹ sí irun.
Tí yóò dirun. Yóò wọ ṣòkòtò, yóò tún gbé sísàlẹ̀.
Táwọ Bẹ́ẹ̀ ni, wọ́n náà ń sag.
Ó tún náà wọ crazy trouser, wọ́n wọ ṣòkòtò gbogbo làjì bí bàbá yóò ti ya bí ẹni tí nǹkan mú lórí.
Nígbà kan rí, mo pàdé èèyàn kan, èmi àtẹni tájọ́ ń lọ, mo wá ń béèrè, mo ní ẹni tó ń lọ ibà tó bá rí wèrè níta, mo lá máa sá fún. Mo ní kò dẹ̀ mọ̀ pé wèrè aláṣọ lòun, torí nǹkan tó wọ̀, tó bá yẹ pé irun ẹ̀ gan tó ti di dread, àti mọ̀ pé wèrè ni tí ò ráyè wẹ̀ láti bí ọdún 3 4 sẹ́yìn.
Wèrè tútù.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí báyìí múra nímúra wèrè kúrò ńlé. Ṣé oge là ń ṣe? Ara nǹkan tó làjú tó kó sílẹ̀ nìyẹn. Láyé àtijọ́, àwọn ṣòkòtò kan wà tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni, àwọn bíi pẹ́ńsù.
Bí irú ṣòkòtò mi báyìí.
Ẹ mọ̀ sọ fún pé bẹ́ẹ̀ ni o, àlejò wa, kò sí ní tí ó ṣe fún yín bẹ́ẹ̀ kọ́, torí ní àwọn àwòrán tẹ́mi mọ́ ń wò, ṣòkòtò boot cut tí mo mọ̀ tán mọ́ ń wọ̀ láyé ìsìn, kì í ṣe irú ìtolúgbénga wọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ní ayé àtijọ́, bẹ́ẹ̀ ni, boot cut náà máa wọ̀ tó jẹ́ pé
Àwọn lọ́ba lọ́ba ló máa ń wọrú tọ̀dọ̀ tèmi yìí.
Ẹ atọ́kùn, bóyá ẹ̀yin lẹ máa lè fẹ́ ṣàlàyé lórí yẹn.
Ayé yìí oṣù pọ́nrọ̀ rẹ gan ti sàlejò wa orí.
Àti pé mo ti wà ní ìbéèrè kan ní àtàrí nǹkan tó ń pè ní tattoo yìí sí ara. Wọ́n ní nǹkan tí kò dáa ni, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Kò sí rọ́ńbẹ̀, atọ́kùn, nǹkan tí ò dáa
Tí wọ́n bá ní tattoo jẹ́ nǹkan tí ò dáa ní ayé àtijọ́, tí wọ́n bá ní kò dáa ní ayé òde òní, ní ayé àtijọ́ àwọn ìyá wa máa ń ṣe ara fífín.
Wọ́n máa ń kọ nǹkan sí ara.
Kóló, wọ́n kọ kóló sára, wọ́n lè fi kọ orúkọ wọn.
Wọ́n lè fi kọ́.
Wọ́n lè fi ya nǹkan.
Kí wá ní ìyàtọ̀ tó wà ní àárín méjèèjì?
Ṣẹ́rí ní ayé Ní ayé àtijọ́, ìyàtọ̀ tó wà méjèèjì ni pé láyé àtijọ́, ọ̀tọ̀ ni nǹkan tó fi ń kọ nǹkan síbẹ̀.
Sí tòde òní.
Láyé ìsìn, ọ̀tọ̀ ni nǹkan.
Ṣùgbọ́n ó wà lára wọn títí dọjọ́ ikú.
Ó wà lára wọn títí dọjọ́ kú ni. Ṣùgbọ́n láyé ìsìn, nǹkan tí wọ́n fi ń kọ táyé ìsìn yàtọ̀ sí táyé àtijọ́. Ní pàápàá jùlọ, fún àǹfààní àwa tí a bá mọ̀, bóyá àtà ti mọ̀ tá dẹ̀ tún gbàgbé, ni pé nǹkan tó fi ń kọ táyé àtijọ́ kò ń ṣe pé a fi abẹ tó jẹ́ pé wọ́n ń lò láyé ìsìn náà fi ń kọ. Nǹkan tó fi ń kọ táyé àtijọ́ ni ìdí èso tá a mọ̀ sí èso kaṣú náà fi ń kọ táyé àtijọ́.
Kaṣú.
Kò dẹ̀ ní parẹ́.
Eléyìí Eléyìí ò ní parẹ́, eléyìí ò ní ṣe pẹ̀lú ẹ̀jẹ̀. Ṣùgbọ́n eléyìí tó ń ṣe láyé ìsìn, kò sí èèyàn kọ́lọ́ má jẹ́ ká rí láburú, ká sọ pé bóyá òbí, ìkan lára àwọn òbí, ní pàápàá jùlọ nígbà tá a nígbàgbọ́ pé ẹ̀jẹ̀ bàbá ló máa ń lágbára jù, bóyá bàbá ti ya tattoo sára ọmọ, ó ṣàárẹ̀, wọ́n ní wọ́n nílò ẹ̀jẹ̀.
Màmí Torí pé ó nílò ẹ̀jẹ̀.
Èèyàn tó bá ya tattoo sára kò lè fi ẹ̀jẹ̀, kò lè fi sílẹ̀.
Kò lè fẹ̀jẹ̀ lẹ̀.
Ìyẹn tó bá jẹ́ pé ohun tó ń fi yà á kò ní nǹkan kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí òun ṣe nǹkan táyé àtijọ́ yẹn. So ara àwọn nǹkan tí ò fi da kí èèyàn máa sọ pé bóyá òun fẹ́ àṣà àwọn nǹkan bẹ́ẹ̀ nìyẹn. Tattoo tẹ́ sọ, lóòótọ́ a lè máa sọ pé láyé ara ayé àwọn ọ̀làjú tá à ń sọ ni pé a sọ̀rọ̀ nípa pé bóyá nǹkan táwọn òyìnbó ń ṣe àti nǹkan tá à ń ṣe, báwọn òyìnbó ṣe ń gbé ayé titi wọn, a lè máa fi wé ilé tí àwa fi ń gbé ní apá àbí táwa wà, nítorí pé àrà míì wà tóyìnbó bá ṣe, bí irun tá a sọ lẹ́ẹ̀kan. Gbogbo àwọn ọmọ wa láyé ìsìn tá ń ṣerun, níbo náà ti rí? Orí àwọn agbábọ́ọ̀lù, orí àwọn akọrin tàkasúfèé lókè òkun náà ti rí.
Ṣùgbọ́n ní àtàrí àwọn irun tí à ń sọ̀rọ̀ yìí náà, tá a bá wo tó àwọn kíní tèmi máa ń wò ní o, amóhùnmáwòrán o, oríṣiríṣi àwọn irun tó wà láyé òde òní, tá a bá wo àwọn amóhùnmáwòrán eré inú Bíbélì tí wọ́n ṣe pé láyé Róòmù gbà wọn, ó ní oríṣiríṣi irun táwọn náà máa ń ṣe sórí tiwọn náà.
Bíi bíi
Ẹ́ bíi Jẹ́ríkọ́ ẹ̀.
Ẹ ṣe púpọ̀. Ṣe rí ìbéèrè tẹ béèrè, kò sí ìbéèrè tẹ máa béèrè tí ò ní ní ìdáhùn nínú.
Bẹ́ẹ̀ torí ìdáhùn náà mo ṣe béèrè.
Lórí ìbéèrè tẹ béèrè, tí ẹ bá wo àwọn tí à ń sọ yìí dáadáa, lóòótọ́ la máa ń rí wọn ní pàápàá jùlọ ní àsìkò kérésì. Àti lè rí àwọn Ilé ìjọsìn tó jẹ́ pé wọ́n máa ń ṣe fíìmù Jésù, tó jẹ́ pé ìtàn ìjìyà Jésù, tó jẹ́ pé ẹ wo Jésù, wọ́n máa gbé wíìgì obìnrin fún.
Ibi tí mò ń lọ gangan.
Bẹ́ẹ̀ ni, eléyìí tá à ń ṣe láyé ìsìn, ọ̀pọ̀lọpọ̀ kò ń ṣe natural hair. Eléyìí tẹ́ sọ láyé àtijọ́ yẹn, aláyàn bàbá wa Abrahamu, àwọn bàbá wa Éfà, àwọn bàbá wa bẹ́ẹ̀.
Ṣé ẹ má gbàgbé pé Samson ó ṣerun o.
Ọ̀tọ̀ ni ọ, Samsoni ò ṣerun. Tó ń sọ fún Samsoni ni wípé kó má fi abẹ kan orí rẹ̀, irun ara rẹ̀ ní Olúgbénga ó ti dẹ́gbò jẹ́ pé ìwọ kan ni mùsùlùmí, ìwọ kan ní Kìrìsìtẹ́nì, ìwọ kan ní mẹ́ta mẹ́ta lọ́kan ló.
Samsoni.
Ẹ wo, ẹ ṣe fún ìdáhùn tí ẹ tiẹ̀ kọ́kọ́ bá mi fún. Èmi ò gbàgbé nǹkan méjì tí ẹ sì ní ẹ fẹ́ bá wa mẹ́nu bà mọ́.
Ó sì tún kun kinní kan tí mo bá mú ewé kaṣú gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ tí mo fi ya orí Afọláṣayọ̀ sí ọwọ́ mi tàbí ṣé wọn ò ní kà sí tattoo láyé òde òní?
Ẹ kò lórúkọ méjì, tattoo náà ni.
Lòun náà jẹ́.
Ṣùgbọ́n ọ̀nà tí ẹ gbà yá ló yàtọ̀.
ọ̀nà àràmàǹdà ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ láàrí lọ́wọ́ yín tẹ̀ ní lórí ọ̀fẹ́ láti sọ fún pé kì í ṣe nípasẹ̀ abẹ lẹ fi ṣe yẹn.
Èmi gan tí ẹ lè yá mo kàn fi mo fi sọ̀rọ̀ Mo fi sọ̀rọ̀.
Ìwọ ló tiẹ̀ mọ̀ mo bá rí oyà. Nǹkan méjì tí ẹni ẹ fẹ́ bá wa mẹ́nu bà, ẹ sáré bá wa mẹ́nu bà jàre, àlejò wa.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn. A tún sọ̀rọ̀ nípa eléyìí tá a mọ̀ sí ẹ̀kọ́, tá a mọ̀ sí education. Ó wà lára àwọn nǹkan tó jẹ́ pé ó fa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí. Láyé àtijọ́, a nígbàgbọ́ pé bí mo ṣe sọ ṣáájú pé nǹkan téèyàn bá kà ló máa mà. Ṣùgbọ́n lẹ́lẹ́kejì bẹ̀ ni pé bí àwọn màjèsí ayé àtijọ́ bọ́n ṣe rí ẹ̀kọ́ ní rí pé tá a bá kàwé, ọ̀pọ̀lọpọ̀ lè ṣoríire. Láyé ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́, àṣà kan tilẹ̀ gba òde kan gbà kan rí tán sọ pé school na scam. Ọmọ tó wà ní JSS 1 tó ń sọ pé school na scam, ẹ ti máa rú nǹkan tí irú ọmọ bẹ́ẹ̀ máa padà yẹ Nígbà tí ó bá máa fi parí ilé ẹ̀kọ́ girama.
tí ó gbé jáde.
So àwọn nǹkan tó jẹ́ pé ó rọ̀gbà yé wa ká lásìkò tá a wà yìí, àwọn nǹkan tá a máa ń rí wò láyé àtijọ́, kò sí èèyàn tó jẹ́ pé kò sí èèyàn tó lóore ọ̀fẹ́ láti wò. À ń pe tẹ́lì kan gbà nǹkan ní black and white.
Bẹ́ẹ̀ni, funfun àti dúdú.
Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ nígbà yẹn ni pé ẹ sì lè dé àdúgbò mẹ́fà léraléra kó má jẹ́ pé kò ní ju èèyàn kan tó máa rí, tó máa ní.
Wọ́n ní ẹyọ
Kí ló fà á ni pé nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wá ń wò ń sìn wọn ò rí wò láyé àtijọ́. Ìbẹ̀rù nǹkan tó bá gbọ́ lẹ́nu òbí nígbà yẹn, ó wà lára àwọn nǹkan tí ọmọ máa múlò. Nísìnyí, ọ̀tọ̀ ni nǹkan tó bí á kọ́ mọ, ọ̀tọ̀ ni nǹkan tó máa padà wò ní orí tẹlifíṣàn. Nípasẹ̀ bẹ́ẹ̀, a máa wò pé mọ́mì mi gan tilẹ̀ ń tàn mí pẹ̀lú àwọn nǹkan tó ti ń sọ fún mi látijọ́ ẹ̀ ní ìbọn ṣe ń ṣe gangan òun ni mo ṣe rí. Dádì mi tilẹ̀ ń sọ pé kò dáa gan ni, àṣé bó ṣe yẹ kó ṣe rí ló ṣe rí yẹn. So nǹkan tí a máa ń wò ní pàápàá jùlọ, a sọ̀rọ̀ nípa fóònù lẹ́ẹ̀kan. A rí òbí míì tí ò lóore ọ̀fẹ́ láti ra fóònù fún ọmọ ẹ̀. Fóònù tí ó jẹ́ pé èèyàn rí lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ nílé ìwé ńgbà míì, ó lè sọ pé ọ̀rẹ́ pé, "Ah, ok, jẹ́ kí n sáré wo kí nígbà tó bá wò." Nípasẹ̀ bẹ́ẹ̀, òyìnbó tó ṣe fóònù, wọn ò ṣe torí pé kí ó lè payé wa lára, bí kò ṣe pé kí ó lè ràn wá lọ́wọ́ ni. Ní pàápàá jùlọ a rí Bẹ́ẹ̀ ni, ní pàápàá jùlọ a rí gbà míì téèyàn á wà nínú ìṣòro kan àbí kejì, téèyàn á lọ nǹkan tá a mọ̀ sí Google.
Kó tó máyédẹ̀rọ̀.
Nípasẹ̀ bẹ́ẹ̀, gbogbo nǹkan téèyàn bá ń fẹ́ la gbé síta. Ṣùgbọ́n nísìnyí, eléyìí tí àwọn ọmọ iléèwé ayé ìsìn á fi lọ Google, ọ̀tọ̀ ní nǹkan míì tán lọ máa wọ́n bẹ̀ tá à ní lórí ọ̀fẹ́ láti máa sọ lórí afẹ́fẹ́ tàbí ní àbí a ṣe ń ṣètò lọ. So education, ìyẹn ẹ̀kọ́, ó wà lára àwọn nǹkan tó jẹ́ pé ìyàtọ̀ bí wọ́n ṣe ń ṣe láyé àtijọ́ ó yàtọ̀ sí ti tayé ìsìn. Ìgbà kan rí la gbọ́ pé à ń sọ̀rọ̀ nípa bribery lẹ́ẹ̀kan, pé kí akẹ́kọ̀ọ́ máa fún Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Lábẹ́tẹ́lẹ̀.
A ti gbọ́ rí ngbà kan pé nígbà tí ìwé ṣì ń jẹ́ ìwé, a rí àwọn tó jẹ́ májèsí tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ kàwé, tí wọ́n ò bá fẹ́ jẹ́ kó rúnkùn wọn, wọ́n máa kó ẹsẹ̀
tẹsẹ̀ bọ omi.
Sínú Bẹ́ẹ̀ni.
bọnú omi. Nísìnyí báyìí, eléyìí tán máa fi ṣèyẹn, ọmọ á máa wo fíìmù nípasẹ̀ pé ó ti lówó tó fẹ́ fún olùkọ́. Gbogbo àwọn nǹkan bí eléyìí ó wà lára nǹkan tó jẹ́ pé a kò ṣe. Ní ẹlẹ́ẹ̀kẹrin ibẹ̀ ni ìwà àìnísùúrù. Láyé àtijọ́, nǹkan tí àwọn òbí bá fún àwọn ọmọ ló máa ń tẹ́ ọmọ lọ́rùn. Láyé ìsìn, fẹ́ńsà tí bàbá bàbá ò tí ì rí lò.
tí ó gùn.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn, ẹ máa permit mi torí pé
Ó fẹ́ kọjá níbi tí daddy àti mummy rẹ̀ ti kọjá.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Tán ti dé.
Bẹ́ẹ̀ ni, a ní lórí ọ̀fẹ́ láti máa dárúkọ àwọn mọ́tò lóríṣiríṣi kó má dàbí ìpolówó ọjà.
Ó sì ń lẹ ẹ̀bọ̀ lápò.
Bẹ́ẹ̀ ni, Àwọn nǹkan tó jẹ́ pé òkè tí bàbá bàbá èèyàn ò gùn nígbà tó wà lọ́mọ ọdún 15 ni a fẹ́ máa gùn sí.
Ó fẹ́ rókè mi tó wà
Ó fẹ́ rókè, bẹ́ẹ̀ ni. Òun ló dẹ̀ máa ń fa ikú òjijì, ikú ọ̀dọ́ lásìkò tá a wà yìí, nítorí pé à ń pe kíní kan ní hypertension. Ó funny Bẹ́ẹ̀ ni, ó funny láyé ìsìn tá a wà yìí, tí ẹ bá kó ọmọ látọmọ 13 years, ọmọ 19 years, tá a mọ̀ sí teenagers, tí ẹ bá kó wọn jọ, tẹ bá ń ṣe àyẹ̀wò fún wọn, mo lè fi tẹnutẹnu sọ pé ìdá 60 tá a mọ̀ sí 60% máa ní hypertension.
Ẹ̀jẹ̀ ríru.
Kí ló fà á ni pé nǹkan tó ń gbé sórí, òbí tó rẹ́ ẹ ń pé ńgbà tó bá lọ iléèwé tán, òun ready láti, ńgbà tó bá ń lọ iléèwé, òun ṣe tán láti máa sanwó iléèwé ẹ̀. Ó dé school, ó rí akẹ́kọ̀ọ́ bíi titi ẹ̀ tó ń gbé mọ́tò wá sí school. Lákòókò yẹn ti di nǹkan tá a mọ̀ sí ẹ̀fọ́rí.
Náà mo máa sáré ká.
Bá ṣe lo mọ́tò.
Ohun tó rìn tó.
Èṣù kẹdẹrẹ, kò sí nǹkan tá fún yàn tí ò ní lọ́nà kan tó tún máa ṣe. Bóyá pé à ń sọ̀rọ̀ nípa ìhùwàsí àwọn màjẹ̀sí ayé àtijọ́ sí ayé ìsìn. Láyé àtijọ́, àwọn màjẹ̀sí ayé àtijọ́, wọ́n ní ìtẹ́lọ́rùn. Tó bá jẹ́ pé ẹ̀bà láàárọ̀, ẹ̀bà lọ́sàn-án, àbí ẹ̀bà láàárọ̀, gàrí lọ́sàn-án, ẹ̀bà lálẹ́, náà ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ Hmm.
Ṣùgbọ́n láyé ìsìn, ọmọ tó jẹ̀bà kúrò nílé, tó dé ilé ìwé, àbí bóyá tí àwọn òbí ẹ̀ tilẹ̀ tiraka tiraka pé ṣáà gba ₦5,000 ẹ̀ fi ṣe bí pocket money. Ó wá dé.
Ṣùgbọ́n tá a bá tún wá rò lọ ta rò bọ̀, àlejò àwọn oníláyé àtijọ́ pé ní ayé àwọn bàbá wa nígbà náà pé tí wọ́n bá lọ ilé ẹ̀kọ́, ó dà pé ìjọba ń fún wọn lóúnjẹ ojúmọ́ nílé ẹ̀kọ́. Ṣùgbọ́n ní ayé òde òní yìí, àwọn owó tí wọ́n ń fún àwọn ọmọ pé bí àbí pocket money tẹ mẹ́nubà lẹ́ẹ̀kan yẹn, nǹkan fi bẹ́ẹ̀ bí Nàìjíríà ṣe wà sí nísìn. Ká kọ́kọ́ wo bí a ti àsìkò tépo tiẹ̀ wọ́n yìí, ọ̀wọ́n gógó epo, gbogbo àwọn nǹkan lágbówó lórí. Bí ibi tó ń gbé ọ̀kadà lọ ní bí àpò 2, ó tún gbówó lórí gbogbo àwọn nǹkan báyìí. Ṣé ẹ rí i pé ṣé a sọ pé ìjọba ní kábù tí wọ́n ṣètò fún bí wọ́n ṣe ṣètò fún àwọn bàbá wa láyé ìgbà yẹn, tó yẹ pé torí mo gbọ́ pé wọ́n ní adìẹ kan ló dà pé yàrá kan máa jẹ ní ayé ìgbà yẹn, ṣùgbọ́n nísìnyí ìjà fórí ẹ̀ má jàfẹ́ nìkan ni o.
Ẹ ṣe àtọkùn ìbéèrè tí ẹ béèrè. Mo lérò pé a ti fi sítáìlì dáhùn lára ẹ̀ nígbà tí a kọ́kọ́ ṣe abala àkọ́kọ́ lẹ́nu pé ìjọba gan ní ẹ̀tọ́ tó yẹ kán ṣe. Ẹ sọ̀rọ̀ ní a sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ́ẹ̀kan, òun la tún sọ̀rọ̀ nípa eléyìí. Tẹ́ bá wo lára àwọn nǹkan tó máa ń jẹ́ kí àwọn òbí máa jẹ̀yà lórí ọmọ jù, oúnjẹ ó wà lára ẹ̀. Kò sí òbí ńgbà míì tó máa ń lé pé aṣọ o, ọmọ ń gbúdọ̀ wọṣọ, ọmọ ń gbúdọ̀ wọ bàtà, yàtọ̀ sílé tó máa wọ̀ lọ ilé ìwé, yàtọ̀ sílé tó máa wọ̀ ńgbà ọdún. Eléyìí tó pọ̀ ju ẹ̀ ní oúnjẹ òòjọ́.
Ẹ rọra bá wa gé kékèké torí àkókò wa.
Bẹ́ẹ̀ ni, lórí oúnjẹ tẹ wá sọ ń pé kíjọba náà tún máa ń pé bóyá kan tún máa ṣe yẹn. Inú wa dùn pé àwọn ìjọba tó láàánú là ní lásìkò tàwa, gbogbo nǹkan tá à ń sọ, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́. Ibi tó bá yẹ kán ti ṣe àtúnṣe, kán ṣe sí. Àìní sùúrù ó wà lára àwọn nǹkan tó máa ń fa àwọn nǹkan bí eléyìí. A ti rí àwọn akẹ́kọ̀ọ́ míì tó jẹ́ pé nígbà tí wọ́n hùwà burúkú tán, gbà tán mú wọn, tí wọ́n interview wọn ń pé kí ló dé tí ẹ̀yin mẹ́rin márùn-ún tẹ̀ parapọ̀ tí ẹ sọ pé ẹ fẹ́ lọ fipá bá ọmọbìnrin kan, tẹ fẹ́ lọ fi ipá bá lò pọ̀. Ìdáhùn tó máa jáde lẹ́nu méjì lára wọn ni pé kò sówó lọ́wọ́ wọn. Ń pé ọmọbìnrin yìí ṣe àgbàlagbà kan rí, àgbàlagbà yẹn ti wá lówó lẹ́nu tí ò pẹ́. Nígbà tó lówó tán ló sọ pé tí ẹ bá lè ṣiṣẹ́ yìí fún òun, òun ṣetán láti fún yín lówó. Ìkan lára wọn dáhùn ń pé òun la fi sọ pé àwọn kìíní ìwọ̀n yìí wọra wọra. Àti sọ̀rọ̀ nípa ìfipábánilòpọ̀, àti sọ̀rọ̀ nípa egbògi olóró, ibi tí egbògi olóró ti wọ ìwà burúkú tán tó fún yìí. Ìkan lára wọn jẹ́wọ́ pé ní ti tòun o, tóun ò bá mu nǹkan kan, òun ò lè lọ ṣe lójú ara òun, ṣùgbọ́n ńgbà tán fẹ́ lọ, òun nílò láti tanná sáwọn kọ̀ọ̀kan láti fà á sórí kó wá dàbẹ́ ni pé kì í ṣòfara lòún hùwà mọ́. So gbogbo àwọn kinní wọ̀nyí a ti rí ibi tó jẹ́ pé a ó ti ṣe. Kó wá tó di pé a máa kásẹ̀ ńlẹ̀, atọ́kùn, máa wá padà sórí òbí. Wọ́n ní ẹyin tí ẹdìyẹ bá lè sàbálẹ̀ ló yẹ kí ó yé. Kò ń ṣe pé kí ẹdìyẹ kí ẹ̀mí ẹ̀ má gbé ju àbí kí abẹ́ ẹ̀ má gbé ju ẹyin 8, kó máa yín 16, kó wá di pé 8 á da, 8 tó kù ní da. Àti rọ́pọ̀lọpọ̀ òbí tó jẹ́ pé òbí mi gan ti kọjá àyè ẹ̀ nígbà tó mọ̀ pé káyé gan tó rí bó ṣe rí, méjì mẹ́ta ó ti tó. Òbí tó bí márùn-ún tó ò lè tọ́, Tó wá di pé ó wá sọ ọmọ, ó wá sọ di text message, send kan lọ.
Ayọ̀ sún gbọ́.
Àmọ́ sọmọ fún wọn sọ kò ká.
ṣe Bẹ́ẹ̀ ni.
Ní ìtọ́ túmọ̀ sí pé ntóbi bá lè tó bá lè tọ́ Bí.
ni kó bí.
Bó ṣe mọ̀.
Láìpẹ́ láì jìnnà yìí, ní ara àwọn nǹkan tá à ń ṣe yìí, mo fi fídíò kan àwọn akẹgbẹ́ mi níbi tó jẹ́ pé ọmọ ọdún 13, ọmọ secondary school nílùú Ìbàdàn, tí mi ò ní dárúkọ iléèwé yẹn gangan, tó jẹ́ pé wọ́n mú wọ́n ka mọ́ ilé ìgbọ̀nsẹ̀, tó jẹ́ pé ó ń fa nǹkan níbẹ̀. Ìgbà tí wọ́n á máa fi mú láíláí mọ̀ pé ẹ mọ̀ pé àwọn ilé ẹ̀kọ́ ìjọba, wọn ò ń ṣe ilé ìgbọ̀nsẹ̀ wọn, wọn ò ń ṣe sójú kan, wọ́n máa ṣe tó tẹ̀léra ni. Láì mọ̀ pé ìkọ̀ọ̀kan lára wọn, wọ́n fi ara wọn há sínú ilé ìgbọ̀nsẹ̀ ìkọ̀ọ̀kan náà jọ ń ṣe.
ilé ìgbọ̀nsẹ̀ Wọ́n ṣe ń bẹ̀.
Ìgbà tọ́wọ́ fi tẹ̀ wọ́n tán, jẹ́ kán kúnlẹ̀, tán kó wọn lọ ọ̀dọ̀
olórí ilé ẹ̀kọ́.
Olórí ilé ẹ̀kọ́, principal. Ńgbà tán débẹ̀, ọmọ yẹn sọ pé ó pẹ́ tóun ti ń mú. Wọ́n ní ṣé lákàtà òbí ẹ̀? Ó ní rárá. Ó ní lákàtà ẹni táwọn òbí òun tán mú òun lọ.
Fáwọn lé lọ́wọ́.
Wọ́n wá níṣẹ́ nìyẹn ò mọ̀ ni. Ó ní tó bá ti lọ bí iṣẹ́ láàárọ̀, ó ló tún di alẹ́ kó tó dé.
Kó tó dé.
Ó ní sọ lóun fara gan lòun mọ bí òun ṣe ń jẹun láàárọ̀, tóun á lọ ilé ìwé, òun á dé sílé, ó tún dago 9 kẹ́niyẹn tó dé.
Padà dé. Tó dé ríra.
Tó báyìí ti dé, á tún dé, á tún sùn láago 6.
Ó tún dàárọ̀, ó tún ti jí jáde.
jí lọ. Òun la sọ pé kò sí bá ṣe lè sọ ká má padà wá sórí àwọn òbí pé òbí nípa láti kó.
Sí ọ̀dọ̀ òbí. púpọ̀ láti Tọ́ ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tẹ́ ló ṣẹlẹ̀ Ìbàdàn ni ẹni ó ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, atọ́kùn.
Olúgbénga, ṣó gbọ́n yìí o? Torí mo mọ̀ pé ò ní gbọ́rù yìí o. Tó bá jẹ́ ìpínlẹ̀ Ògùn náà ni ó ti ṣẹlẹ̀, òun ni ó mọ tẹ́ńpẹ́lẹ́nu mọ́. Ẹ̀yin aráalé, òun ni ẹ ti gbọ́ yìí. Wọ́n ní iṣẹ́ wà lọ́wọ́ òbí láti ṣe, iṣẹ́ wà lọ́wọ́ ìjọba láti ṣe, iṣẹ́ wà rà wá náà fúnra wa, iṣẹ́ wà lọ́wọ́ wa àti àwọn olùkọ́ tí ó ń kọ́ ọmọ ní ilé ìwé náà. Ọwọ́ gbogbo wa ni iṣẹ́ wà lágbára lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run kúkú ní fún wa ní ọmọ gbàjẹ́ ìsinmi. Gbogbo ọmọ wa pátápátá sì ni Ọlọ́run ó bá wa tọ́, torí ẹ̀ bàbá là ń tọ́ wọn fúnra wa, bọ́lọ́run ò bá bá wa tọ́ wọn tọ́, kò sí nǹkan tí a fẹ́ ṣe sí, torí ọ̀pọ̀lọpọ̀ òbí ló jẹ́ pé bímọ tí wọ́n sapá wọn láti tọ́, ṣùgbọ́n ńgbọ́ Ọlọ́run ò bá bá wọn lọ́wọ́ sí ní òdì wípé wọ́n ń kọ́ ọmọ tí ọmọ ò gbọ́. Ẹ gbọ́, ẹ kú atótónu àtàárọ̀ àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Agbára lọ́wọ́ Ọlọ́run, ilé àtọ̀nà yín ò ní dàrú. Gbogbo tí ẹ bá sì dáwọ́lé ni yóò yọrí sí rere.
Àmín.
Gbogbo àwọn èso tí yín náà, wọn ò ní ya ọmọ pọ̀ bí ìbọn.
Àmín.
Ẹ̀yin aráalé, ó wù ní kí ajẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfò fún báyìí òun ni kò jẹ́. Wọ́n ní ṣókí ni ọbẹ̀ oge, kò kí ń dùn kó pọ̀, kò sì kí ń pọ̀ kí ó dùn. Ẹṣin náà dẹ̀rẹ́, wọ́n ní kò kí ń kọ eré àsárelé. Ànírímọ̀jù báyìí lọ lónìí ní orí ètò Káàárọ̀ Oòjíire títí di ọ̀la tí a tún mọ̀ pàdé. Èmi náà ṣe ní tiyín ní tòótọ́, ẹ̀yin lójú ìyá rẹ̀ tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn. Títí di ọ̀la tí a mọ̀ pàdé, ẹ̀mọ́ ìyáṣẹ́ Olúgbénga dágbére fáwọn aráalé.
Tó ẹ̀yin ará lè, títí di ọ̀la tí a ó tún máa pàdé, èmi ọmọ yín, èmi tí yín tòótọ́, ẹni kò mọ̀ ẹni mọ̀ o kò fira ẹ̀hàn ni tí ó mọ̀ ẹ. Olúwagbémiga ọmọ ní òmìnir ló fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Àti èmi àti Olúwagbémiga àti àlejò wa là ń fi àsìkò yìí dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀lẹ́ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.